Kú àṣálẹ́. Wọ́n ní àkójọpọ̀ ìròyìn láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé tó dé sétí ìgbọ́yín láti iléeṣẹ́ tẹlifíṣàn Bàbá Gbàgede Ìmọ̀ TV nílùú Abẹ́òkúta, Nàìjíríà. Ẹnì kejì mi lórí ìròyìn lónìí ni
Bùnmi Ayélàágbé.
Ìṣọ̀lá Akínṣípò ní orúkọ tèmi. Ẹ lè darapọ̀ mọ́ wa ní Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Ẹ subscribe, kẹ́ ẹ sì tẹ aago ìrántí, ẹ ti rí gbogbo àwọn ètò wa, ẹ tẹ ẹ máa bá a pé. Lórí Facebook, ẹ pàdé wa lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà lórí Instagram, ẹ darapọ̀ pẹ̀lú wa lórí gbàgede ìmọ̀ _22, gbàgede ìmọ̀ _22. Ẹ wá fẹ́ kàn sí wa fún ìpolówó ọjà àbí fún àwọn ọ̀rọ̀ míì kí á pa ìtọ̀pọ̀ kó lè dánmọ́ ká fi tó agbé tí ń lárugẹ, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 07038226160, 07038226160. Ìròyìn náà ní kíkún. Sheikh Ahmad Gumi ti gbé ọ̀rọ̀ ìkìlọ̀ tuntun jáde. Ó ní kò tọ́ kí á pe àwọn oníjàjà agbébọn ní àdàlúrú. Oníwàásù àgbáyé náà ní pípe àwọn oníjàjà ní àdàlúrú lè mú ilẹ̀ wa lómi. Bí ẹ bá gbàgbé, ìwé ìròyìn Punch ló ti kọ́kọ́ gbé ìròyìn náà jáde pé àwọn olórí ilé ìgbìmọ̀ aṣòfin láwọn ìpínlẹ̀ 36 nílẹ̀ Nàìjíríà rọ ìjọba àpapọ̀ láti ka àwọn oníjàjà agbébọn náà sí àdàlúrú, pẹ̀lú àfikún pé kò sí orúkọ tí ó tọ́ sí àwọn tí ń jíyàn gbé tí wọ́n sì ń gbé sùnmọ̀mí ju àdàlúrú lọ.
Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ SSS nílẹ̀ wa Nàìjíríà ti yọ̀ǹda méjì nínú àwọn alájùmọ̀ṣe ajìjàgbara ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, lẹ́yìn 100 ọjọ́ ó lé 14 tí wọ́n ti fi wọ́n sí àhámọ́. Gẹ́gẹ́ bí àrídájú ọ̀rọ̀ láti ẹnu agbẹjọ́rò àwọn èèyàn náà tí orúkọ wọn jẹ́ Jamiu Oyètúnjí àti Hamdat Babátúndé, àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ mú wọn sí àhámọ́ pẹ̀lú àwọn 10 mìíràn lásìkò tí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ náà lọ fọ́ ilé olóyè Sunday Adéyẹmọ nílùú Ìbàdàn tí í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 1 oṣù keje ọdún yìí, tí àpapọ̀ àwọn tí wọ́n fi sí àhámọ́ náà jẹ́ 12. Ọ̀nà àìtọ́ ni wọ́n fi wọ́n sí àhámọ́, tó sì ṣe wípé ọjọ́ náà ti lé ní ọjọ́ 61 láìsí àmúṣẹ àṣẹ tí ilé-ẹjọ́ pa wípé kí wọ́n gba onídùúró wọn, kó tó ṣẹ̀ṣẹ̀ di ọjọ́ 29 oṣù kẹjọ ọdún yìí tí wọ́n fààyè gba ìyọ̀ǹda mẹ́jọ nínú wọn pẹ̀lú onídùúró. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tó ṣẹ̀ṣẹ̀ fi ààyè gba ìdásílẹ̀ Ọ̀gbẹ́ni Tajudeen Oyinlọ́lá àti Uthman Adélábù lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ kọtí ọ̀gbọ̀nyìn sí àṣẹ ilé-ẹjọ́. Ó bá kànràn kí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ náà yọ̀ǹda Ọ̀gbẹ́ni Oyètúnjí àti arábìnrin Babátúndé ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí, ń ṣe ni adájọ́ àgbà pátá nílẹ̀ wa tún tara ṣàṣà gbé ẹ̀sùn mìíràn tó dá lórí ìdẹ́yẹmọ́ni kalẹ̀ lórí àwọn méjèèjì náà. Agbẹjọ́rò àwọn èèyàn náà ní ká sì fọwọ́ lẹ́rán máa wo ọ̀nà mìíràn táwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ náà yóò tún bá yọ. Ìdásílẹ̀ àwọn méjì náà tó kù ní àhámọ́ ìjọba wáyé lọ́jọ́ kan náà tí adájọ́ àgbà pátá nílẹ̀ wa Abubakar Malami ṣe àgbékalẹ̀ àlàyé bí àwọn òṣìṣẹ́ ọ̀hún ṣe lọ ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ nílé Olóyè Sunday Ìgbòho, níbi tí wọ́n ti fi òfin ìjọba kó àwọn èèyàn náà sí àtìmọ́lé lọ́nà àìtọ́.
Alákòóso ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tí ń sìnrú ìlú nípínlẹ̀ Gombe, Ada Imoni, ti yan mẹ́ta nínú àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ìsìnrú ìlú gẹ́gẹ́ bí olùdarí gbọ̀ngàn. Ada ṣàlàyé pé àwọn olùdarí náà ni yóò máa jẹ́ alàgàtà láàárín iléeṣẹ́ àwọn ọ̀dọ́ tí ń sìnrú ìlú àti àwọn ọ̀dọ́ náà fúnra wọn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni àwọn ọ̀dọ́ olùdarí náà yóò máa gba iṣẹ́ lọ́wọ́ ara wọn.
Agbẹjọ́rò àgbà fún Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ti jẹ́ kó di mímọ̀ pé àwọn àgbà òṣèlú bíi mélòó kan ti ń rọ Olóyè Sunday Ìgbòho Òòṣà àti aya rẹ̀ arábìnrin Rọ́pò Adéyẹmọ táwọn méjèèjì wà ní ilẹ̀ Kòtónú báyìí láti fààyè gbà wọ́n láti bá wọn ṣìpẹ̀ fún ìjọba àpapọ̀ nípa gbígbà láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n lè fi rí ojúure ìjọba. Agbẹjọ́rò náà ní kí gbogbo àgbáyé mọ̀ pé Olóyè Sunday Ìgbòho kò bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni kò sí nínú ẹgbẹ́ òṣèlú kankan, kò sì lérò rẹ̀. Agbẹjọ́rò náà ní Olóyè Sunday Adéyẹmọ kò ní àjọṣe pẹ̀lú olóṣèlú kankan, kò sì ní ìgbàgbọ́ lórí ìgbésẹ̀ bẹ́ẹ̀, ó sì yẹ kí wọ́n fi ọ̀rọ̀ Kánú ṣe àríkọ́gbọ́n.
Iléeṣẹ́ tẹlifíṣàn Bàbá Gbàgede Ìmọ̀ ẹ̀ tí ń gbọ́ wa, ẹ̀ bá ṣe bí ẹ lè darapọ̀ pẹ̀lú wa lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, ẹ sì tẹ aago ìránlétí. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà lórí Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ lè bá a pé ẹ lè kàn sí wa fún ìpolówó ọjà àbí nǹkan mìíràn tí ẹ bá fẹ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 070 3822610. Omi.
Àjọ àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn ilé wa ti ké sí olórí ìjọ Adoration Ministries tó kalẹ̀ sílùú Enugu, Bíṣọ́ọ̀bù àjọ Àgùdà Ejike Mbaka, láti dẹ́kun fífi ẹnu ṣáátá olórí orílẹ̀-èdè wa, Aláṣẹ Muhammadu Buhari. Alága àjọ àwọn gómìnà náà, David Umahi, tí ó lọ sí ibi ìkórè ìjọ náà ló rawọ́ ẹ̀bẹ̀ ọ̀hún. Gómìnà Umahi àti ẹlẹgbẹ́ rẹ̀ Ifeanyi Ugwuanyi ti ìpínlẹ̀ Enugu ni wọ́n dìjọ wà níbi àjọ̀dún ìkórè náà.
Àwọn ológun ilẹ̀ Sudan ti mú olórí orílẹ̀-èdè náà àti ọ̀pọ̀ àwọn mínísítà rẹ̀ dè jọ pé àwọn ológun náà ti fipá gba ìjọba ilẹ̀ Sudan. Ìròyìn tí ó tó wa lọ́wọ́ láti ilé-iṣẹ́ ètò ìròyìn ilẹ̀ ọ̀hún sọ pé wọ́n fi olórí orílẹ̀-èdè náà Abdalla Hamdok sí àtìmọ́lé nígbà tí ó yarí pé òun kò ní fọwọ́ sí pé ohun tó dáa ní ìdojú ìjọba délẹ̀ náà. Kódà a gbọ́ pé wọ́n ti gbé e lọ sí àhámọ́ níbi tí ẹnikẹ́ni kò mọ̀ báyìí. Àwọn ológun tí wọ́n gbé e dè sì ń rọ̀ pé kí ó gbé ọ̀rọ̀ síta pé òun fọwọ́ sí mùtúmùtẹ̀ ọ̀hún, ṣùgbọ́n a kò tí ì gbọ́ nǹkan kan. Nǹkan ò fararọ fún ilẹ̀ Sudan láti oṣù tó kọjá tí kò ti sí àgbọ́yé láàrin àwọn ológun àti àwọn olóṣèlú tí wọ́n jọ di àkóso ilẹ̀ náà mú látìgbà tí wọ́n ti dojú ìjọba Omar al-Bashir bolẹ̀ lọ́dún 2019. Tó ibi àrímọ̀rẹ́ lórí ìròyìn wa káàkiri àgbáláyé láti iṣẹ́ tẹlifíṣàn Bàbá Gbàgede Ìmọ̀ nílùú Abẹ́òkúta. Omi.
Kò tán síbẹ̀, ká tún pàdé ní ọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀.
Ó tún dọ̀la ló gbé ìmọ̀ rẹ̀ gbà tá a máa tún pàdé ìròyìn ire